Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Fi há, kí ló fẹ́ fi há ẹnu tó bá ní tí ó fi há bẹ́, tó bá níbi tó fi há, tó sì ní tó fi há, ṣó tún ní tó fi há bí? You might not like what I'm doing, and it's not by force. The last time I check, I am not in this world to entertain anybody. Há mẹ́ta tóbìnrin nílò: há ibi tó fi há, inú ilé tó fi há, há ẹnu, há abẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, há abẹ́ àti há inú ilé nìkan lẹ́ní. Ẹ̀yin afátẹ̀ ń fẹ́ ìyàwó méjì, àbákẹ́tẹ̀ sọ̀jọ́ ni mi. Ẹ̀yin afátẹ̀ ń fẹ́ ìyàwó méjì sínú yàrá kan, ẹ má bínú, ṣẹ́ mu igbó ni? Ṣé ọpọlọ yín ti lọ ni? Ẹ̀ ó fẹ́ ìyàwó méjì sínú yàrá kan. Ṣé àfà tó fẹ́ ìyàwó méjì sínú yàrá kan lórí òpin ni, abẹ́ni tó ń fẹ́ bọ̀ lórí ẹ̀dá àrùn, abẹ́ni tó fẹ́ fẹ́ yàwó bá ló ṣì rè? Ìbéèrè yẹn ò tí ì yé mi. Ẹ̀yin mẹ́ta wà nínú yàrá kan, ẹ̀yin mẹ́ta nínú yàrá kan, ṣé wọ́n tán mú bọ̀ níyà ọkọ ń jẹ? Kó tí ẹ lè dùn mí nígbà tó ọmọ 26 sọ pé mo ti dàgbà tó, ah, mo ti ń runlé ìjọ ó runlé ọ̀dẹ̀. Ṣé oníṣẹ́ lọ́wọ́ tó lóun runlé? Ọmọ 26 years tó lóun runlé, ilé wèrè wo lòun ilé wo mọ èjì tí yẹ gan lọlé ọkọ ni kó tó mọ níwọ̀ runlé. Ṣé wọ́n tí wọ́n fẹ́ bọ̀ láti ta tó fẹ́ wá join ẹnìkan nínú yàrá lórí òpè ni, àbọ́kùnrin tó fẹ́ kó ẹ̀ méjì síbì kan ló ń ṣe rẹ̀, àbí wọ́n tó fẹ́ gbéyàwó wá bá lọ́pọlọ rẹ̀ ti lọ? I still don't understand the reason why we cannot reason together within ourselves. Two of them àbí three of them, lẹ́yìn méjì tó yẹ kẹ́ ẹ máa fà, kẹ́ ẹ lù wọ́n, kẹ́ ẹ fẹ́ lù wọ́n pa, kẹ́ ẹ lu àfàbígbà tán jí, kẹ́ ẹ lu àfàbígbà tán bá jí Tecno phone. Ṣé wọn kẹ́ tó bá jí Tecno phone yìí máa ń dun àwọn èèyàn? Ìwọ tó bá jí bí wọ́n ti lu olè rí lọ́wọ́ fóònù tó jí, ó rí pé Tecno ni. Ah, ìwọ lọ jí Tecno phone. Tecno phone rugged gan. So tó bá jí Tecno phone, wọ́n lù ọ́. Ó yẹ kẹ́ ẹ dáwọ́ pọ̀ kẹ́ ẹ lu àfà ni, kẹ́ ẹ lu wọn bí gbàtàn jí Tecno phone ni. Àjàjà button phone, wọ́n lọ jí button phone, ó mọ̀ fún àwọn àbàdàn yàwèrè gan ọ̀lẹ́tàláì. Wọ́n lù ọ́ bí gbàtọ́ ní gbélé ayé mọ́ ni. Wọ́n mú ọmọ kan ní junction Alákíá, Tecno phone ló jí button, wọ́n sì dàdọ̀bálẹ̀, wọ́n sì nà ní bẹ́lí ẹ̀rọ lójú títì ìyá Alákíá. Nǹkan ní kí ló dé? Wọ́n ló jí fóònù Tecno. Ah, ṣé Tecno náà ló gba yìí tó yìí ni? Yíyó jí Tecno kan sì máa ń nàyàn bẹ́lí ẹ̀rọ. Irú àfáà yẹn, ó yẹ kẹjọ mú kẹ lù wọ́n ni. Ṣé dandan ni kẹ fẹ́ yàwó méjì? Nígbà tá Al-Qur'an sọ pé tó o bá lówó lọ́wọ́, máa gbàwẹ̀. Al-Qur'an ní tó o bá lówó lọ́wọ́, máa gbàwẹ̀ ni. Baraka lọ́ọ̀ fi Ọlọ́run fàlù barika sí bánàbí ṣe. Ṣé wọn mọ bánàbí ṣe ṣègbésí ayé rẹ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ ní kó tó sọ pé bánàbí ṣe bẹ̀rẹ̀ ni? Ṣé wọn mọ bánàbí ṣe ń ṣe pẹ̀lú àwọn ìyàwó ẹ̀? Ó mọ gbà táwọn ìyàwó ànábì kan ṣiṣẹ́, ó mọ gbà tí wọ́n lówó lọ́wọ́. Ó bá ṣẹ̀mí ànábì ni, àbí bàtà ọmọ pé ò ní ṣe dáadáa, ó bá ti wá láyé Musa, kó ti bógun Fíráúnà náà lọ. Ó ti wá láyé Musa náà. Tó bá ti wá láyé Musa, ó sì ti bógun Fíráúnà náà lọ, tàbí kó parẹ́ sínú Red Sea. Tó wá jẹ́ pé ní ìsìnlẹ̀ wá di wèrè kalẹ̀, wèrè ti wá pọ̀ kọjá kí la lérò. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe yamayama yìí, àtẹ̀yin òbí tẹ́ ń ṣe yamayama yìí, ayé Musa ló yẹ kẹ́ wá, ẹ ti bógun lọ, ogun Fíráúnà náà. Ìṣídà kẹ́ parẹ́ mọ́kun pupa, ọ̀kí Fíráúnà ti ní kán lọ bẹ́ orí yín dànù. Ọmọ 49 tó fọ́ ọmọ 24, 23, 22, ṣé child abuse kọ́ nìyẹn? Ṣé child abuse kọ́ nìyẹn? Kò tiẹ̀ wá tó dùn mí bí ọmọ 23 years tó fẹ́ bàbá 55. Ọmọ yẹn ti fẹ́ message mi pa báyìí, bàbá yẹn ti lù ó, ti fẹ́ gbẹ̀mí. In fact, ìbíjọ kẹta bá ṣe tán kẹ́ni kí n forward the voice note kan sí yín. Ó lù débi pé lílo eléyìí tó fi parí ọdún yìí, tó fi, in fact, lílo eléyìí báyìí, lílo eléyìí tọmọ yẹn jẹ báyìí, ojú àwọn òbí ẹ̀ ló ṣe lù ú. Bàbá àtìyẹ́ wà lórí ìjókòó, ó gbé, ó lù ó, fẹ́ lù pa kan tó wá ní kó kó ẹrù ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tí àfáà yẹn bá lo oògùn fún ọmọ yín, ṣó yẹ kóògùn yẹn mú ẹ̀yin bàbá ẹ̀? Nígbà tí ọmọ 21 years tó mú bàbá 53 wálé ní ìsọmọ yẹn ti pé 23 years, bàbá yẹn ti pé 55 years, bàbá 55, ọmọ yẹn ní ọmọ tó ń bí fún ní nọ́mbà 28 ọmọ ẹ̀ léèyàn tí ò nílé, tí ò ralẹ̀, tí ò kọ́lé láti jọ iṣẹ́ ìfẹ́ lẹ́mọ̀ pọ́mọ yín jẹ àgbákò lálàsẹ̀ ìyá. Ìyàwó kẹfà lọmọ yín lọ́ṣẹ́. Òní ni Monday, ìjọ Friday lọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kó kúrò ńbẹ̀. Ìjọ Friday jẹta ìjẹrin lọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kó kúrò ńbẹ̀. Ló ẹ̀ṣẹ̀ pè mí pé, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, mo nídòwò, mo ti kó kúrò bẹ́ẹ̀." Ah, tọ́ èmi ò mọ̀ pé ó ṣe padà kúrò. Àwọn òbí rẹ̀ ṣe pẹ́ ti ní kó dúró síbẹ̀ pé ibẹ̀ ló bí bí wàlẹ̀ sí, o ò tí ì jẹ ìyà. Níjọ́ tọmọ yẹn join ní program mi, torí pé mo wá ń sọ̀rọ̀ nípa pé you have to know your position in your marriage. Are you a worker or you are a wife? Ọmọ yẹn wá ń wo program yẹn, kò mọ̀ pé bàbá burúkú yẹn dúró sẹ́yìn òun. Ẹ̀yin tẹ́ máa ń fi àwọn people yìí ṣe ìmáàmù, tẹ́ máa ní kán máa kírun, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé wà wèrè kún ọwọ́ wọn? Mùsùlùmí pẹ̀lú hypocrisy, mùsùlùmí pẹ̀lú hypocrisy, kí nìyẹn ti bà yín jẹ́? Kẹ́ mọ̀ pé ní yìí oníwà burúkú ni, ẹ fún lóye ìyá àdínní of kinní kan. Kẹ́ mọ̀ pé ní yìí èèyàn tí ò dání, ẹ fún lóye sẹ́ríkì àdínní. Kí nìyẹn bà mùsùlùmí jẹ́? It is part and parcel of you. Kẹ́ mọ̀ pé ní yìí èèyàn burúkú ni, ẹ̀yin kan yín jọmọ́ náà lè máa péré jọ ẹjá fi wọ́n joyè. Kò ní fọ́nì, ẹ sì máa fẹ́ tí ò dẹ́ mọ̀ fi joyè inú mosque. Ẹ fi irú bàbá yẹn jẹ máàmù mi ní dárúkọ àdúgbò wọn. Ẹ fi wọ́n jẹ ìmáàmù. Kí ló ń jẹ ìmáàmù lára ẹni tí ò lè dá conduct inú ilé ẹ̀ kó wà in peace tó fi dorí ìyàwó kẹfà? Irú ẹni ẹ̀dẹ̀ ń gun mímbà ló dẹ̀ ń kírun fún yín. Kí ló tẹ yá látẹnu jẹ? I know some Muslims will not like what I'm saying. Some will still come to my DM and say, "I don't like how you are talking." Bí tó epo ló fún mi lẹ́nu, wọ́n bá bí ẹ̀dá wọnú DM mi wá. Kíní yẹn mọ́ mùsùlùmí lára? Kọ́mọ̀ pẹ́ ni yìí èèyàn burúkú ni, kọ́mọ̀ kí wàá burúkú rẹ̀ kó fojú hàn. Wàláì, mùsùlùmí ò mọ̀ fún àwọn jàmọ́ ò mọ̀ fún lóye ni. Ẹ̀dẹ̀ fi lu bàbá yẹn, ẹ̀dẹ̀ tó fi wọ́n, ẹ̀dẹ̀ tó fi wọ́n joyè, wọ́n dẹ̀ ń gúrí mímbàrí. If you come to my DM and say rubbish, don't forget, I'm a pure born photo product. Ọmọ born photo ni mí.
Mi ní lọlé lọ mẹ́sì wá. I will give it to you wòtòwòtò back. The last time I check, o ò fún mi lẹ́mìí, o ò lè gbà lọ́wọ́ mi o. Ẹ fi irú bàbá yẹn fi jẹ máàm èèyàn tẹ́ mọ̀ pé lílù ló máa ń lu àwọn ìyàwó àlùdákú. Ọmọ yẹn nítorí pé aláàjì bá òun níbi tóun ti aláàjì tó ń fa igbó, torí pé wọ́n bá òun níbi tóun ti ń wo program mi wípé, "What is your position in your marriage?" Wọ́n dẹ̀ fún òun ní kúkú ní àyà débi pé òun dákú. Ìgbà tóun máa lajú, àwọn ará ilé òun, àwọn ará ilé face me and face you náà wá gbé òun jáde láti three bedroom flat. Ẹ fi full ọmọ yẹn títí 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 títí. Ní ìsìn ẹ̀rọ three bedroom flat mọ́, ẹ ti gbọ́mọ yẹn lọ sínú room báyìí. Àwọn ìyàwó tó kù, tẹ́ bá fẹ́ bá wọn sùn, torí pé àwọn yẹn ti wà ní àwọn parent wọn, wọ́n á wá síbẹ̀ yẹn ní kọ́mọ yẹn jáde, ẹ bá wọn sùn. Irú ìṣẹ̀mí ayé wo nìyẹn ẹ́? Ṣé kọ́lọ́run ó fà yín sọ́dọ̀ gan kó dá Mohbad padà? Kò fẹ́ better kọ́lọ́run fà yín sọ́dọ̀ kó dá Mohbad padà. In fact, kọ́lọ́run fà ẹ̀yin tẹ́ máa ń ṣe dáadáa kó fún wa ní Mr Ibu kó máa pa wá lẹ́rìn. Ṣé kò better ni? Junior Pope, kọ́lọ́run fa arú ẹ̀yìn àfa ìsọdọ̀ kó fún wa Junior Pope padà. Àmọ́ wípé Junior Pope ti dé, ó sì fún wa ń joy. Bọ̀bọ́ yẹn kàn kú dànù ni. Àwọn legendary ta miss in 2024, kọ́lọ́n irú ẹ̀yin dáradára ẹ̀, ẹ̀yin oníjìbìtì, ẹ̀yin olè, kọ́lọ́n fà yín sọ́dọ̀ kó fún wa ní Mohbad. Àdúpẹ́, àmọ́re inú àwọn òbí àdùn, ìyá àti bàbá ẹ̀gán lè settle papọ̀ padà. Kọ́lọ́n fà yín sọ́dọ̀ kó fún wa Junior Pope, Mr Ibu, kó bá wa dá wọn yẹn padà. Ṣé kò better yín ni? Ìwà wèrè ti pọ̀ jù. Ọmọ 23 years ń fẹ́ bàbá 55, 33 years difference, 32 years difference, 32 years difference. Kí ló dé? Àǹtí Kádíjà gan tán ju bọ̀dá mọ́ ọmọ lọ gan, wọn gbà ju 15 years lọ. Àǹtí Kádíjà gan tí wọ́n ju bọ̀dá mọ́ ọmọ lọ, wọ́n gbà ju 15 years lọ, tí ó sì sí irú ẹ̀ mọ́. Àbírú ọkùnrin bíi bọ̀dá mọ́ ọmọ wa, ẹ̀yin tó yẹ pé kẹ́mẹ́ẹ̀tì máa lè bú òbí ẹ̀ fi bú, ẹ̀yin tó yẹ pé kẹ́mẹ́ẹ̀tì mọ̀ bí tọkùnrin tó bí kù sí báyìí, bó bímọ kan gan ẹ̀ fi bú. Ìkan àwọn gọ́dọ̀ tàbí ẹ̀ṣẹ̀ bọ̀nú àgbákò kan táwọn family ọkọ ẹ̀ tán fi hàn ni lẹ́sùn pò bímọ kan yọkọ́ tí ń sọ fún pé ó yẹ ká máa dúpẹ́ rẹ jẹ́ ti bímọ kẹ́ rẹ jẹ́ ti bímọ kan. Màmá tàbá dẹ̀ tún story yẹn yóò ní wedding certificate kẹgbẹ́nu sùn. Tàbá tún wedding certificate yín, tàbá tún nílé yín dáadáa ẹ̀ ní wedding certificate, torí pé yàwó tọmọ yín fẹ́fẹ́ ti bímọ kan, ẹ̀dẹ̀ járí mú mi. Bọ́mọ yín náà ti bímọ sí country tó ti dé, bọ́mọ yín náà ti bímọ sí country tó ti dé. Àlàálẹ̀ àtúpadà farabalẹ̀ gbọ́ story ọmọ yín ti ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀mejì. Ẹ̀ka yìí, a lot of stories that we have in our stomach, I can keep ẹ̀ ní pé okay, àfẹ́ sọ, but ẹ bá jẹ́ ká sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ sí yín. Tó bá jẹ́ pàṣẹ irú obìnrin, irú ọkùnrin bíi Muhammad, tó lẹ́yìn ọkùnrin kó mọ lánú gbani ìwọ ẹlẹ́ṣẹ̀ bíi Kàdíjà, ṣé wọ́n lè ṣe bíi Muhammad olórí gbéná pamọ́? Ah, Kàdíjà ṣàfowó ẹ̀ mọ́ Muhammad nìyẹn. Kàdíjà ṣé mi jọ Kàdíjà lójú ẹ̀ ní ṣàfowó mi mọ̀, ní ṣe fowó mi mọ̀, èmi jọ Kàdíjà yìí mọ́ ní mi tó ti Kàdíjà. Kàdíjà tó yẹ pé gba certificate àjẹ́ náà látàyé rọ̀ṣúlẹ̀ ló ti gbẹ. Èmi ọmọ bí wọ́n ìmọ̀ certificate bí tí mo gbà bí mo ti wà. Èmi ní àfihàn owó mi mọ̀, kò ní dáa fún mi ní má fowó mi mọ̀.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ lórí.
Kátó wí kátó fọ̀ ẹ, ẹ̀yin ò lè ṣe bí Kádíjà ni, ìwọ lè ṣe bí Muhammad. Ìwọ tó lálàáfíà, Muhammad lálàáfíà. Ọlọ́run ti ṣe operation heart ẹ̀, ó ti kó gbogbo ròyìn ròyìn tí ó mọ̀ fi ronú pé Kádíjà ti bí ọmọ mẹ́rin, ọmọ kan péré gan. Ẹ mọ̀ sọ pé ìdí ẹ̀ ṣe wá fẹ́ báyìí, ìdí ẹ̀ ṣe wá fẹ́ báyìí, ẹ ti ṣẹnu pẹyẹpẹyẹ. Ìdí wo ló fẹ́? Wọ́n tó yẹ pé ìbọn ọmọ mẹ́rin tí yẹ bí ọkùnrin mẹ́ta ló bí gbogbo yín fún, tó yẹ pé ní small thing báyẹn ti mọ̀ fọ ìfèbú ara bóbìn ṣáná bí òrí gbẹ̀rẹ̀ bí lára Kádíjà ni ṣó fi bú ni. Ẹ mọ bẹ́yìn ṣe mọ́ fi gbẹ̀rẹ̀ bí bóbìn ni lẹ́yìn kíní kan rádaràda yìí. Ẹ sì lẹ́ńtẹ̀ lánàá bí ànábì ò fìgbà kan kó rubbish Kọ̀díjà rí. Bẹ́yìn fẹ́ single mother kan bẹ́ẹ̀ mọ̀ rubbish ẹ̀ ni. Ẹ wà máa ní ẹ wà máa béèrè lọ́wọ́ obìnrin pé ẹ ṣé wò lè ṣe bí Kọ́díjà ni kí n kówó mi fún ọ? Ah, owó ń lọ ìrapò sí orí ẹ ti dàrú. Èmi jọ Kádíjà lójú ẹ? Ṣé èmi jọ Kádíjà? Kátikàti wá wèrè, kátikàti wá wèrè. Kọ́mọ gbẹ̀rẹ̀ bí lásán tẹ́lẹ̀ lára obìnrin ẹ fi bù ẹ máa sọ ẹ̀yin lẹ́mọ̀ sọ fọ́bìnrin pọ́nmú rẹ̀ ò dúró, tọ́mù ìyá tiẹ̀ dúró. Abánábí ò rí wípé ọmọ mẹ́rin ló ti mú ọyàn nẹ̀nà Kàdíjà tí ò sì fi bù. Thank you so much. Ọmọ yẹ buara tó ti fi búyàwó ẹ, tó bá yẹ pé lóòótọ́ ló tẹ̀lé Rasulullah sallallahu alaihi wasallam, ṣé o gbọ́ pé búyàwó ó bú Kàdíjà rí? Eléyìí tó ti bímọ mẹ́rin, gbogbo àwọn ìyàwó tó fẹ́, ẹyọkan péré, ẹyọkan péré ló jẹ́ sisi, ló jẹ́ single níbẹ̀, and that is Nana Aisha radiyallahu ta'ala anha. Àwọn tó kù, àwọn tọkọ wọn kú sójú ogun, àwọn tí wọ́n divorce, àwọn tán ṣe Umu Salima, Umu kìnní kan, Umu Kulusumi, Umu kìnní kan, àwọn tí wọ́n fẹ́ nu. Ìyẹn àfa tẹ́lẹ̀ kóyàwó mẹ́rin jọ, gbogbo wọn single ni wọ́n. Ẹ ṣe súnà ṣìnà lẹ ṣe, ẹ ti mú igbó bẹ́rì, ẹ ti mú igbó. Ọmọ 55 years, bàbá 55, ọmọ tiẹ̀ kọ, sorry, bàbá 55 years, bàbá 55 years sọmọ 23 years. Bàbá, ọkàn yóò ní balẹ̀ o, ọkàn yóò ní balẹ̀. Ẹ fẹ́ ọmọ 23 years láti fi ṣe sixth wife. Ṣẹ̀ṣẹ̀ mi ayé lẹ́ ń gbé yẹn. Wọ́n sì parapọ̀, wọ́n tó fi yín jẹ̀ mọ́ mù, ẹ sì ń kírun lẹ́yìn tẹ́ ẹ mọ́ ń lu àwọn ìyàwó yín. Ẹ rí bẹ́ẹ̀ lè kúre. Ẹ wòye case tá ti treat lẹ́nu bàtà bẹ̀rẹ̀ program yìí. Ọ̀tọ̀ la treat case ẹni tó ní ẹ òṣèṣẹ́ kó ní relationship ọ̀sẹ̀ kan, ṣé kò ń wọ́ mi mọ́ lọ padà tàbí bẹ́ẹ̀ pórí rí òpè oṣòwò kan ṣọ́ọ̀tì kè pọ̀sẹ̀ kan tó fẹ́ kówó lé business mi. My sister ṣóun wáìnì ni ìyún kan lẹ́gbẹ̀ẹ́ kan. Aṣọ̀rọ̀ ọmọ 31 years tó ti bímọ mẹ́rin, tọkọ rẹ̀ ti nà sẹ́ẹ̀ta, ọkọ rẹ̀ ti nà sẹ́ẹ̀ta, ọkọ rẹ̀ ti nà sẹ́ẹ̀ta ni. Kò ṣarajọ ọmọ, ó ṣe máa ṣarajọ bímọ pínpín ò lè kórajọ ṣókó dídó tó ń jẹ ni pínpínpínpínpínpínpínpín. Ariwo tó ń pa gan lásán máa jẹ́ kó wà destabilize, ọkàn rẹ̀ ò lè papọ̀, bó ló tó supplement gẹ̀ kò lè ṣiṣẹ́. Ẹ bá wá ríru skin ọmọ 40 years, ẹ máa ṣe wow wow wow, ẹ̀ dá ambulance, ambulance ni ẹ máa dúró bí ambulance ni, wow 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 wow. I don't understand. Ẹ̀yin òbí tẹ̀ ń ṣe wedding fáwọn ọmọ yín, ṣé ti dá wọn lókòwò? Ẹ̀yin òbí tẹ̀ ń ṣe elaborated marriage fáwọn ọmọ yín, ṣé ti establish wọn? Ọmọ tí ò kàwé, Tó kọ́ṣẹ́ ṣẹ́ ti establish ẹ̀. Ọmọ tẹ́ ẹ ṣe wedding, elaborated wedding fún òun ló ń lọ ata nínú ọjà tí ń gba ₦1,000. Kéèyàn máa lọta, ó sì tún proud lórí ẹ̀. Ó ní, "Queen, èmi ni mò ń ṣiṣẹ́ tí mò ń fún ọkọ mi lówó ta fi ń jẹun nínú ilé." Ah, mo wò pé kó tó lè máa bọ́ ọkọ rẹ̀, kó tó máa bọ́ ọmọ náà, ajá pé gidi. Iṣẹ́ wo ni? Ó ní mo máa lọ bàlájà lọ́ta nínú ọjà. I like, serious? I don't understand. Ó ní ẹ̀rọ ní rárá, òun bàlájà lọ́ta, wọ́n wà fún 1,000, gbà mí one two. Nígbà mi dẹ̀ tọ́jà bá ya, wọ́n fún mi one two. Ó tún fakọ sí mi. Look at you, how old are you? 28. How is your husband? Say 30 years. I dey wow. Tí tọkọ mi bá ti wá sọ̀rọ̀, á ní kí n dákẹ́, mi ì gbúdọ̀ sọ̀rọ̀, torí pé mo rí tó ra mọ́tò, mo bí pé mo ló ti rówó mọ́tò yẹn ló fàjà wa. Ọkọ náà wá ṣe voice note fún sórí tó bá ti lè respect mi, àlejò gbé. Mo ní, ah, kò pẹ́ da fún yẹn. Ọmọ 30 years, ìwọ náà ń sọ̀rọ̀. Ọmọ 30 years náà ti ń ṣe bí ọkùnrin. Ẹpọ̀n rẹ ti ń gbé fúkẹ́fúkẹ́, orí oko rẹ ti ń lanu pin, nǹkan funfun ti ń jáde bẹ́ẹ̀, wọ́n náà ti ń sọ̀rọ̀. Ìwọ ń sọ fún yẹn pé kí n bá ti ń sọ̀rọ̀, ọmọ tó ti mọ̀ pé ò lè respect mi, ò lè bá mi gbẹ́ bóyá ṣe voice note kórè. In fact, Ọlọ́run ní ọ̀dà fẹ́yìn tẹ́ mọ́ ń send voice note àgbà kò sí mi. Gbẹ̀yìn oní voice note sọ gbẹ̀yìn tẹ́ mọ́ ní sùn tẹ́ mọ́ ń send voice note sí mi, èmi náà mọ́ send voice note sí mi padà. Ẹ̀ lè pa mí. Voice note ti pọ̀jù lórí fóònù mi. In fact, nǹkan kò gbọdọ̀ ṣe fóònù ìbáyìí. Voice note kún bẹ́ẹ̀ bí lọkọ náà wá ń sọ voice note, "Hello, èmi ò bẹ́ kó padà o, ọmọ mi ò gbúdọ̀ dòkú o. Ṣé o dẹ̀ rí tó o bá ti lè respect mi lórí ipò ọ̀ra mọ́tò, ṣó ọ̀ra mọ́tò 20 million ni? Tó o bá ti lè respect mi, lọ calculate iye owó tó fi fún mi lóúnjẹ láti jọ ìmáa dá padà." Ọlọ́run ló mọ iṣẹ́ tó kọ́ ṣe bí ó ti lọ bẹ́ orí èèyàn kan fi ṣòwò báwọn. Ara rẹ̀ sábà lè kọ́kọ́ lọ gba two bedroom flat. Two bedroom flat yẹn ni ò gbà kíyàwó tẹ̀lé kó lọ báyìí. Two bedroom flat tó gbà báyìí, kò gbà kíyàwó tẹ̀lé kó lọ. Inú ìhun èrú mà ní palọ̀ face me and slap ìtọ́jọ́ ń gbé ìyàwó sì wà báyìí. Ìyàwó ṣe wá rí wípé, ah, báwo ló ṣe máa gbé two bedroom flat tó wọn nílé bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀? Ìyàwó ṣe wá wulẹ̀ kúrò nílé yẹn, ló wá kó ẹrù ẹ̀, ló wá kó lọ lé wọn, ó wá mọ́mọ́ lọ. So ó padà dé ní ò bá yàwó nínú ilé yẹn mọ́. Ṣé orí ó lè bá mi gbé level èmi àti ẹ, ó jìnnà síra wọn. Tó o bá ti lè respect mi, mo ní, ah, kò tiẹ̀ sí tójú Musa ò lè rí lẹ́nu géètì. Ojú àwa táwọn ń sàwọn cases báyìí ní kọ́lá mọ́jọ́ olúmi ó rí bí ọmọ 30 years ní tọmọ 28 years bá ti lè respect òun, ìyà ó jẹ pẹ̀lẹ́ o. Ibẹ̀ bí ẹ̀kọ́, ibẹ̀ bí àwọn òbí rẹ̀ tán ṣe làkàyè ni. Dandan kọ́ ni kọ́ mọ́ ṣe wedding aláriwo. Mr. Rohim, thank you so much. Dandan kọ́ ni kọ́ mọ́ ṣe marriage aláriwo. Àmọye wedding aláriwo tí ò lójútùú, àmọye wedding aláriwo tó ti forí ṣọpọ́n. Ah, àfikójú mi ó ríre ní tọ́jú mi ti rí lẹ́nu January tá a bẹ̀rẹ̀ yìí. Wàláì, ní tọ́jú mi ti rí, ah, wàláì, lórí ọ̀rọ̀ ọmọ kan ni mo kọ́kọ́ sun mi tí ì sunkún ní ọdún yìí lórí ọ̀rọ̀ ọmọ kan. Orí ọ̀rọ̀ kan tó wá gbé bá mi ni mo kọ́kọ́ sunkún lé pé, ah, kí ló dé? How old are you? 27. Ìwọ náà tún ti rí ṣẹ́gẹ̀ bá ń sábà, kò sí wàhálà. Orí ọ̀rọ̀ ara mi gan tí ì sunkún nínú ọdún yìí pé ọ̀rọ̀ ara mi, àwọn cases yẹn kàn pọ̀ lọ jàrá ni, and I'm very sure pé ó sì pọ̀ ń ta. Eléyìí tán gbé wá sọ́nà ọ̀dọ̀ tiwa, èyí tó kàn wá làwárí yẹn, cases sì pọ̀ ń ta. I still don't understand the reason why ọmọ 30 years, wọ́n sọ pé tí n bá ti ń sọ̀rọ̀ kó máa dákẹ́. Wọ́n sọ pé ọmọ 28 years, ó wá gba two bedroom flat, ó jẹ́ kó tẹ̀lé ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ ẹ̀yin náà ni ẹ̀yin tẹ́ wà ní comment section, ọkùnrin tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, tó ṣe pé ẹ̀yin lẹ́rọ fi tọ́rọ́ kọ́bọ̀ yín jọ maintain ẹ́, tó wá dìgbà tó ní owó tán, ẹ̀ mọ́ bí tó ti rówó lọ gba two bedroom flat, tó ra mọ́tò, ó dẹ̀ sì fẹ̀yìn sínú èrú màní pálọ̀ face me and slap you, how will you feel? Ó ní mummy òun pè báyìí, kò gbé kọ́. Mummy àwọn ti pé pé pé, ó tún ṣe voice note. Voice note yẹn, ìyàwó wá ń forward sí mi. Mo ní, kí ló tó ń forward voice note ọkọ rẹ sí mi? Kí ló tó ń forward voice note ọkọ rẹ sí mi? Ṣé kí n máa fetí gbọ́gbọ́ èpè burúkú burúkú náà forward sí mi? Bọ̀bọ́ yẹn gbé ṣépè tó bá ti fẹ́ kórìí wa tí mummy ẹ burú. Tẹ́ bá tún pe nọ́mbà mi pé kí ló ń ṣe ẹ̀, ẹ wá wá igi 2 by 2, ẹ rí igi 2 by 2, orí ẹ lè mọ́ set. Tẹ́ bá ti gbá 2 by 2 mọ́ lórí, orí rẹ̀ ó set. Ẹ kí ni etí lẹ́nu belebele wọn àti mọ́tò rẹ̀? Bọ́ bá ti gbé mọ́tò ẹ̀górí odó tó jo táyà mẹ́rẹ̀ẹ̀rin tó tú, tó bá kan gé odó tó bá gbé bẹ́ẹ̀, yóò mọ̀ pàyé pé méjì. Mọ́tò tó ẹ̀ṣẹ̀ àti ń jọ́ lójú ó jẹ́ ògodó ni, kò ní l'accident, kò ní ṣòfò, kò ní dànù. Owó kan tú táyà mẹ́rẹ̀ẹ̀rin lọ ni wọ́n sì lọ́ra bá gbé gorí odó, yóò jí láàárọ̀ ọjọ́ kejì, yóò bá mọ́tò ẹ̀bí ọpá àkíyèsí mọ́tò godó nù. Ẹ̀wọ̀n pé yóò ra táyà mẹ́rin sin owó ni ìyún kan lọ́n púpọ̀. Tẹ́ bá gbá 2 by 2 mọ́ lórí, orí rẹ̀ lè set. Ó lè jẹ́ pé orí ẹ̀ ti dàrú, because tó lè rí ò bá dàrú ni ó ní mo sọ fún ìyàwó ẹ̀ pé tán bá fẹ́ ṣòfò kan mọ́ pé ọmọ ìyá tó fún ọ lódìdí ọmọ lẹ́sùn ra mọ́tò, gba two bedroom flat, àrí mú mi. Ẹ wá mọ tó jẹ́ ọmọ funny sí mi. Mo wá bí ìyàwó pé, "What do you want to do?" "I don't want to leave him, torí mo ti bá bọ̀bọ̀ yẹn jìyà." Mo ní ẹ̀hẹ́n,